Kí n tó máa tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ Professor Wọlé Ṣóyínká. Bàbá mi, àgbà yín á dalẹ̀, ẹ̀ ní ṣubú dànù. Nígbà tí ọlọ́jọ́ bá dé nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀, lẹ́ ó lọ sinmi. Ẹ ní ṣàìsàn. Aburú kankan ò ní ṣẹlẹ̀ sí yín, bàbá Wọlé Ṣóyínká. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí ẹ mo gbọ́ léde lẹ́nu èyí ẹ Yorùbáwùyí. Ẹ ṣé, you came to the defense of Igboho níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ò lè sọ̀rọ̀, tí wọ́n máa jẹ kò jẹ́ kán pọ́n. Níbi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọba láti ìgbà tí Ìgbòho ti lọ káàkiri káàkiri, ó ti ń lọ sí tí ò bá ti lé ní 2 months nísìn, àárí ìgbésẹ̀ kankan. Ẹ̀yin dẹ̀ jáde, Professor Wọlé Ṣóyínká, you are a man of integrity, a man of impeccable character. I love you. I like you. You are a man who stand for what you are convinced of. Ẹ̀yin jẹ́ bí òpómúléró, one of the òpómúléró mainframe nílẹ̀ Yorùbá. Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo wa ti sọ̀rọ̀, àti bá President Bola Ahmed Tinubu sọ̀rọ̀, asọ́ lọ́sàn-án, asọ́ láàárọ̀, asọ́ lálẹ́, ṣùgbọ́n ó takú, ó fa àkékọ́rí. Now, President Bola Ahmed Tinubu, mo tún dé. At least tá a bá torí epo jẹṣu, a torí iṣu jẹpo. Kí ni Ìgbòho fi ṣe yín gangan gangan? What do you have against this man? This man called Sunday Igboho Òòṣà. Ó dojú ẹ̀ ibi tí Professor Wọlé Ṣóyínká kò lè gbà mọ́ra mọ́. Ó sọ̀rọ̀ jáde, ó fọhùn jáde. I want to plead, Bàbá Bọ́lá Ahmed Tinubu, àfi ṣagídí o. You are in power today. Kò sí tó níbẹ̀rẹ̀ tí ò ń lópin, Bàbá Tinubu. I will plead that you listen to the voice of reason. Ẹ gbọ́n tí Professor Wọlé Ṣóyínká sọ. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́ gbogbo tàwọn ènìyàn. This is a man who is in his 90s. I think Professor Wọlé Ṣóyínká will be around 91 or 92, if I'm not mistaken. Wọ́n dẹ̀ nu ẹnu àgbà ní obì igbó. Bàbá Tinubu, this is your time. Kì í ṣe àsìkò gàràgàrà la wà yìí, bàbá. You say you want to be the president. God in his mercy gave you the opportunity. And ẹ wá lo opportunity yẹn. Ẹ fi dá Bódéjọ olórí àwọn Miyetti Allah tí wọ́n charge fún terrorism. Kò sẹ́ni tó plead for you. Kò sẹ́ni tó plead, kò sáwọn emir tó wá bá yín. Mi ò parí professor kankan nínú tó bẹ̀ yín pé kẹ́ bá wọn tú Bódéjọ sílẹ̀, kẹ́ tó tú sílẹ̀ within the first 1 or 2 months ẹ dórí oyè, because he's a Fulani man. Bẹ́ẹ̀ náà lẹ ṣe fún Abba Kyari. Mi ì ní dákẹ́ àti máa sọ ọ̀rọ̀ yìí, bàbá. Until tẹ́ bá do the right thing. Until tẹ́ bá fi Ìgbòho lọ́rùn sílẹ̀ gẹ́gẹ́ bí Professor Wọlé Ṣóyínká lè sọ. And you must pay him his compensation. You must compensate him. It's a must, bàbá. Nítorí pé Church Court of Law, Federal High Court ní Ìbàdàn ló dá ẹjọ́ yẹn. Kangaroo appeal tí Buhari àti Malami ṣe, you all know that this is not an appeal. It's a wúruwúru kind of tí wọn ò fẹ́ gbàtìjú. Ṣé ẹ̀yin tẹ́ tún wá jẹ́ ọmọ Yorùbá? Bàbá Tinubu, mo máa ń sọ, mo dẹ̀ mọ̀ pé once in a while, audio mi á dọ̀dọ̀ yín. You have never proved to me Or to many of us nílẹ̀ Yorùbá pé ọmọ Yorùbá gidi àtàtà ni yín. Òun mo ṣe sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní ìwọ̀nba ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí. Underline that, ọmọlúwàbí. Èmi tí mo bá yín sọ̀rọ̀, bàbá, ọmọlúwàbí pọ́nbélé ni mí, ojúlówó àti ògidì ọmọ Yorùbá. Ní tí ara nǹkan tí mi fi gba ti yín nìyẹn. Ẹ ẹ fẹ́ràn ilẹ̀ Yorùbá lóòótọ́. Ẹ káwọn ọ̀rẹ́ yín tó jẹ́ Yorùbá sí ipò, ẹ̀ ń fi wọ́n ṣọ́ọ̀kì bẹ̀, ṣùgbọ́n Yorùbá land as in general, ẹ ẹ fẹ́ràn wa. Two and a half, almost 2.5 years ẹ ti dórí oyè, àárín nǹkan tẹ́ ẹ gbé ṣe fún wa nílẹ̀ Yorùbá. I can tell you for free, ẹ ní ìdásí sanwó fún mi. Ẹ point, just mention three good things tẹ́ ti ṣe fún wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Yorùbá. I'm not talking as ẹ pé àwọn ọ̀rẹ́ yín bíi mélòó kan tẹ́ kó sí ẹnì kan wá jẹun tí wọ́n ń jẹun yànfùyànfù. Ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá, kí ni nǹkan méje àmẹ́ta tàbí ẹ má tẹ̀ jẹ́ aṣọ méje? Ó ká Professor Wọlé Ṣóyínká lára, ó tún sọ fún yín pé tí ẹ bá gbé Ìgbòho lọ sí court, ẹ wà embarrassed torí pé ẹ máa jẹ̀bi wa ni. Wọ́n gbé Ìgbòho lọ sí court ní kò Republic of Benin, wọ́n jẹ̀bi jáde ni. Wọ́n ní kí Republic of Benin lọ sanwó fún Ìgbòho, wọ́n dẹ̀ san owó yẹn. But ẹ̀yin tẹ́ tó jẹ́ orí tẹ́ jẹ́ ìlú Nàìjíríà, the same court dá ẹjọ́ pé kẹ́ ẹ san 20 billion fún Ìgbòho, ẹ fà á kékọ́rí. Àti ẹ̀gbọ́n pọ̀ ọmọ Fúlàní ò ní ṣe. What about you? You call yourself ọmọ Yorùbá. Èmi ń sọ fún bàbá Tinubu, I don't believe that you are a Yorùbá. Mi rò pé proper 100% Yorùbá ni yín. Though ẹ̀ ń jẹ́ Tinubu, which I believe is an adopted name, àti Bọ́lá àti gbogbo ẹ̀, you are not 100% pure Yorùbá because ẹ máa ń gbè sẹ́yìn àwọn Fúlàní most of the time. Wọ́n release Bọ́déjọ, ó yan àmọ́ bí tí ìyẹn wà mọ́ lẹ́nu. Ó lọ kó àwọn terrorists, ó lóun dá security sílẹ̀, gbogbo ẹ̀ lẹ́mọ̀. Abba Kyari náà tó ṣe ìbàjẹ́ oríṣiríṣi, kò sí ìtẹ́ ọ̀mọ́ bẹ́ẹ̀. Wọ́n ní kán gbé alamẹ́ríkà ní wọ́n ní rárá, ẹ̀yin náà sì dákẹ́. Ẹ̀ tún dé tàìdí, ẹ̀ tútù sílẹ̀. Kí ni Ìgbòho fi ṣe yín? Why did you hate Ìgbòho? Bàbá Tinubu, I believe you hate Ìgbòho, ṣùgbọ́n ẹ rántí pé kò sóhun tó níbẹ̀rẹ̀ tí ò lópin o. Ìjọ kan lẹ dé orí oyè as president tí wọ́n gbé àṣẹ lé yín lọ́wọ́, tí wọ́n sọ àyín, ìjọ kan ẹ̀ kúrò ń bẹ̀ and life will continue, life goes on. Ojú yín wà láàyè yín, bàbá Tinubu, ní July 1, 2021 tán lọ bọ́ sí ilé Ìgbòho lóru 7. Who does that? Who does that? They came all the way from Abuja wá sí Ìbàdàn. Ẹni ẹlẹ́ni ń sùn jẹ́jẹ́, kò dà lúrú, kò rob. Ìgbòho is not a criminal, bàbá Tinubu. Kò sí bẹ́ẹ̀ ṣe lè lébẹ̀ má ní tó. There is nothing criminal in his behaviour. Ó ní ká má pa àwọn ìran òun. Ṣé ẹ̀yin náà fẹ́ ká so ẹ̀yin náà, bàbá Tinubu, ẹ jẹ́ n béèrè. So you that means you support that Yoruba nation should be eliminated, should be extinguished, should be exterminated from the surface of the earth. Àwọn nation mẹ́ta kan wọ́n, bàbá, nígbà ayé ìjọ yẹn in the 1880s, wọ́n pè wọ́n ní Heruli, Vandals and Ostrogoths. Ẹ lọ Google wọn. There are three nations, and because of their faith and so on, they were wiped out of existence. Wọn ò sí láyé mọ́. Ìlú mẹ́ta yẹn, wọ́n ti pa wọ́n run. Kì í ṣe ìlú, orílẹ̀-èdè ni o. Vandals, Heruli and the Ostrogoths. Mo ṣe ní history. Ṣé ẹ fẹ́ kàn pa Yorùbá nation run kúrò lórí ilẹ̀ ni? And you call yourself, you want me to believe that you are a sincere Yoruba man? Of course you are not. If it takes people, oh, tó bá lè mú irú Professor Wọlé Ṣóyínká jáde, ó mì pé kíní yẹn ti kò lè gbé sára mọ́, kò lè gbé sára mọ́. Bàbá ti Tinubu, Bàbá Tinubu, Bàbá Tinubu, ẹ jọ níjọ́ mẹ́ta ẹ. Mo ti kọ series of letters, mo ti send messages sí about three. Ìbá má sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan tí bàbá Wọlé Ṣóyínká sọ yìí, ó wọ̀ mí ní akínyẹmí ara. Ṣé ẹ̀yin òun bàbá, ṣé ẹ̀jẹ̀ ò flow lára yín ni? But you have your wife, you have your children, you have your grandchildren who are there with you. Wọ́n wà lọ́dọ̀ yín, ẹ rí wọn sójú ẹ̀ ṣe. Ìgbòho mà ní grandchildren. Ìgbòho mà ní ó mà lọ́mọ, mà ní, ó mà láyà. Ìgbòho ṣe ọmọ Germany o. Ẹ̀yin lẹ lé sí, ẹ kọ́kọ́ lé ẹ̀yin Nàìjíríà gọọmẹ̀, ẹ lé lọ sí Kòtọ́nù. Wọ́n gbà tọwọ́ tẹsẹ̀ bẹ́ẹ̀, wọ́n release wọn ló ó free nílùú tí ì ṣe ìlú bàbá yìí ẹ. Ó tún gbéra dípò kó wá sí Nàìjíríà, ẹ dẹ páńpẹ́ dé. Ó wá gbéra lọ sí Germany, wọ́n tún gbà tọwọ́ tẹsẹ̀. Ọpẹ́lọpẹ́ German government tó fún Ìgbòho ní freedom láti ṣe bó ṣe wù. Nígbà wọ́n mọ̀ pé it's not a this gentleman has not committed any bloody crime. Ẹ̀yin náà lẹ́ ń gbè sẹ́yìn àwọn demonic Fulani herdsmen táwọn jẹ́ pé demons ni wọ́n, wọ́n kàn fi àwọ̀ ènìyàn bóra ni. They are not human. Regime yín àti regime gọ́ọ̀mẹ̀ntì yín àti gọ́ọ̀mẹ̀ntì eléyìí tó kú dànù, kí ló ń jẹ́ yìí? Buhari. Ẹ̀ ń gba àwọn repentant Boko Haram, ẹ̀ ń kó wọn sínú military. We call them ṣé terrorist máa ń repent láyé, bàbá Tinubu? Have you ever seen where terrorists tó ti mú ẹ̀jẹ̀, tó ti pa ènìyàn, tó ń sọ, ṣé ẹ rí ibi tó ti ń sọ ènìyàn lórí social media, tó ń jẹ́, tó ń kọ́ ti ẹran ẹ̀sìn wọ́n ti wọ́n ń dùn? It was all over the place. Àwọn yẹn ẹ lajú, ẹ ń wù wọ́n, wọ́n ń kó wọn wọlé. Ìgbòho tí ò ṣe anything, ẹ lè release ẹ. Ó wá difficult fún yín láti sọ pé ẹ gbé wanted yẹn kúrò. You are afraid of the consequence látọ̀dọ̀ àwọn Fúlàní. Ó mú ṣe sọ mú ní bàbá, from my own research, ẹ kì í ṣe ọmọ Yorùbá. Tó bá jẹ́ ọmọ Yorùbá ni yín, láti ìgbà tí Ìgbòho ti ń lọ káàkiri tó ti ń ṣe, kó ẹ tiẹ̀ invite bọ̀bọ̀ pé ọmọ mi wá, kẹ́ ẹ bẹ̀, kẹ́ ẹ bí ẹ bàbá Wọlé Ṣóyínká, kẹ́ ẹ bẹ̀, ẹ má bínú ọmọ mi, ẹ lọ sí ilé èèyàn. Gọ́ọ̀mẹ̀ntì yín, APC, Association of Prodigal Children, ẹ lọ sí ilé èèyàn lóru, ẹ dẹ̀ pààyàn méjì síbẹ̀. And that is not enough for you to consider pé n tó ń ṣe fún ọ̀gbẹ́ni ò dáa. Odidi human life méjì wọ́n wasted dé ní wọn kó òkú wọn sílẹ̀. And you are in power. Tó bá wá dọ̀là, tẹ́lómi bá wà in power, ẹ wá bẹ̀rẹ̀ sí criticize ẹni tó bá wà in power yẹn pé kò ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí, ó yẹ kó ṣe báyìí. Gbogbo nǹkan tó yẹ pé Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe tí ò ṣe nígbà tó wà in power, tó ń yan káàkiri, tó rò pé gbogbo ẹ̀ kò ní tán mọ́, ó ṣẹ̀ṣẹ̀ wá, òun náà wá ń jáde, ó wá ń criticize every success, every government. Bàbá Tinubu, wọ́n kó èèyàn méjì yẹn lọ dè níyì, and you are a human being with blood flowing in your body. Ẹ lè pàṣẹ kán lọ kó wọn, kán gbé wọn fún family wọn fún burial. Tó bá jọmọ yín tàbí family yín náà ṣe yẹn fún nígbà ayé Buhari, ṣé by now you wouldn't have ordered for the release of those corpses? Bàbá, kí lọ́mọ Yorùbá ṣe fún yín? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín gan? Ẹ̀ṣẹ̀ wo? Wọ́n tó kó èèyàn 12, these 12 people tán kó lọ sí Àbújá, ọmọ Yorùbá gidi ni wọ́n. Wọ́n fi ojú wọn rí mọ̀bọ ní Àbújá, wọ́n fi mú wọn fọn fèrè, wọ́n fìyà jẹ wọ́n lórí nǹkan tí wọ́n ò ṣe, lórí àìláìṣẹ̀. Innocent people were carted away by the àwọn soldiers tó wá sílé Ìgbòho lálẹ́ ìjọ yẹn. According to information, they are wọ́n fẹ́ẹ̀ tó 500 fully armed. Tí ẹ bá mọ̀ pé Ọlọ́run ló wà lẹ́yìn Ìgbòho, he walked out of that house unharmed. Wọn kò farapa, kò fẹsẹ̀ kọ, ó dẹ̀ jáde. Ìgbòho kì í ṣe just ordinary man. Ìgbòho àkàndá ènìyàn ní Ìgbòho, bàbá Tinubu. Ìgbòho has a special mission.
Òun àti bàbá Professor Banji Akíntóyè. Ẹ wo bàbá yẹn at 90, kò ń lògò, kò ń lo ọ̀pá, kò fọ̀pá tẹ́lẹ̀, kò rìn yúkẹ́yúkẹ́. Bàbá kì í gbégò sójú tó fẹ́ kàwé. And most of the time, mi rò pé bàbá ń kọ nǹkan kan sílẹ̀ ká tó sọ̀rọ̀ wọn. Ẹni tó lọ́n bá ti pè, bàbá Tinubu, òun lọ́lọ́ yàn. Ẹni tó lọ́n bá dẹ̀ ti yàn ló ṣe lógo. Stop pretending as if you are a Yoruba man. If you are indeed Yorùbá, jẹ́wọ́ pé ọmọ Yorùbá ni yín, fi hàn gbogbo wa. Nígbà tí Buhari wà lórí, ó tẹ́ àwọn Fúlàní lọ́rùn, ó ṣe nǹkan tó máa tẹ́ wọn lọ́rùn, ó gbó fún wọn, ó fún wọn ní freedom láti lọ́ọ́ máa pa àwọn Yorùbá. Wọ́n pa wá nílé, wọ́n pa wá lóko, wọ́n rape àgbàlagbà 90 years lóko. And you heard about all this. Wọ́n mú odidi ọba ìlú, wọ́n ń pa, wọ́n wọnú palace kan lọ, wọ́n tẹ̀ lọ pa ọba mọ́bẹ̀. Tí ìbá ṣàpá àwọn ọba wa gan ti di yẹpẹrẹ ọba. Báwo ni mọ̀jẹ́rì láyé ìjọ yẹn o? Nígbà tí Yorùbá ń jẹ́ Yorùbá, ó tiẹ̀ ní lè súnmọ́ tòsí ààfin ni. Ilé gan máa mì mọ́ ẹlẹ́sẹ̀ tó bá ló fẹ́ wá ṣe ìjà ọba níjàmbá. Ọba ti di politician. Nígbà tí wọ́n bá ń lọ jó, tí wọ́n ń lọ sí party, báwo ni ṣé irú àwọn yẹn alágbára? Anyway, kì í ṣọ̀rọ̀ ọba mo fẹ́ sọ dé ní. President Bola Ahmed Tinubu, please, Igboho is not a criminal. Ó tásìkò. Let this man have his peace. Let him have his freedom. Kò síbi tí Ìgbòho lè travel lọ gbogbo Europe bó ṣe wà yẹn. Bó fẹ́ lọ Amẹ́ríkà lọ. Bó tó bá fẹ́ wá sí Nàìjíríà, ó ní láti gba pass láti United Nations. Á gba pass láti ọwọ́ German government so that ẹ̀yin ẹ̀wọ̀n Fúlàní mùjẹ̀mùjẹ̀ wọn ò ní lọ double cross ẹ̀. Gbogbo bó ṣe wá yẹn tó wá sí Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo ẹ̀ lẹ́mọ̀. Ẹ lè ṣe nǹkan kan pa ẹ̀ ni. Inú yín ò dùn sí bó wá. But bọ́dì jọ ń rìn kiri nígboro níbi tó wà. Gumi yan fàndàfàndà kiri. Ó ń foríṣiríṣi lọ ìwọ̀sí ó fi ń lọ yìí. Ó ń fọwọ́ rẹ́ yín mú. Ìyẹn Gumi. There is nothing you can do about it because it shows that these people and you and these people are related in one way or the other. Yes. Bí bàbá bí Olúṣẹ́gun Ọbásanjọ́ ṣe rí nìyẹn. Wọ́n ní Ìgbò ni bàbá ẹ̀. And it is glaring that that is the truth. Tí ò bá rí bẹ́ẹ̀, báwo ló ṣe máa pàṣẹ fún àwọn President Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ fún àwọn Ìgbò tó wà l'Ékòó wípé tán bá ti ra ilẹ̀, kán má rent ilé fún ọmọ Yorùbá. Tán bá dẹ̀ àwọn tó bá ti ní, tán ti ní, kí ni wọ́n ti ń pè é, tán ti ní ṣọ́ọ̀bù, kán má gba ọmọ Yorùbá síbẹ̀. Ìwọ tó bá dẹ̀ fẹ́ rent ilé fún ọmọ Yorùbá, ibi tó yẹ kó ti rent ilé fún Ìgbò ní 1 million, kó gba 2 million lọ́wọ́ ọmọ Yorùbá. Gbogbo ẹ̀ la gbọ́. Are you following that step too? Eh? Ọbásanjọ́ ti show pé òun kì í, òun hate Yorùbá títí ọdún 11 tí Ọbásanjọ́ lò lórí oyè, kò ṣe nǹkan kan pín báyìí sílẹ̀ Yorùbá. Even Abẹ́òkúta tó lòun wà yẹn, kò ṣe nothing síbẹ̀. And you are also following the footstep. You are almost 2.5 years, Baba Tinubu. Ẹ̀yin náà ò ṣe nǹkan kan. Well, whether you ṣe nǹkan kan or not, it's not the issue now. The issue is release Igboho. Let him go. Let my people go. That was the Bible told Pharaoh. I am going to put you in the position of Pharaoh. Baba Tinubu, let Yoruba nation go. Release Igboho. Let him get his freedom. Release him, pay him that ₦20 billion. Ẹ dẹ̀ san pẹ̀lú interest látijọ́ tán ti dá ẹjọ́ yẹn díjọ́ tẹ́ bá sanwó yẹn, ẹ gbọ́dọ̀ sanwó yẹn. Torí Ìgbòho ò ṣẹ̀yìn, ẹ lọ sílé, ẹ lọ bàbẹ̀ jẹ́. Then ẹ àwọn 12 yẹn tán tẹ́ kó yẹn, wọn ò ṣẹ̀. Innocent people, you must compensate them too. Mo ti sọ fún yín, at least ó kéré tán ẹ fún wọn ní one one billion. Ẹgbàá ẹ̀yàn ọmọ mi, ẹ má bínú. Àwọn tí wọ́n ò kú Àdògán àtàfà, ẹni kan release òkú yìí. Tán bá dẹ̀ ti jẹ́ táwọn tó lọ kó, tán lọ pa wọn, tán bá dẹ̀ ti kó wọn, tán ti jẹ́, torí àwọn yẹn máa ń jẹran ni, jẹ̀yàn jẹ̀yàn ni wọ́n, cannibals ni wọ́n. Ẹ jẹ́ ká mọ̀. Tán bá dẹ̀ ti jẹ wọ́n, whatever remains of the body, ẹ jẹ́ ká release. Kẹ́ ẹ dẹ̀ fún family wọn, kẹ́ compensate wọn náà. Bó tiẹ̀ ṣe one one billion, 2 billion. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ náwó bùsàbùsà yìí, ẹ̀yin APC?
Ẹ̀ náwó, ẹ̀ ná gbogbo ẹ̀ ń ṣe, àwa wá ń jìyà. Please heed the voice of reason. Ẹ fi tetí sílẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n Professor Wọlé Ṣóyínká. Ọ̀jọ̀gbọ́n ni, àrínúróde, kì í ṣe Olódùmarè o. Òun gan ó mọ tó ń lọ, ó rẹ̀ rí nǹkan, ó ní connections o. Gbogbo nǹkan ẹ wo, mi ní sọ ọ̀rọ̀ púpọ̀. Bàbá Tinubu, wọ́n ní tó bá kọjú sí ẹ, kó ta; tó bá kẹ̀yìn sí ẹ, kó ta; tó bá kù ìwọ nìkan, tún èrò inú ẹ kó tún pa, kó gbé ìgbésẹ̀, gbé ìgbésẹ̀ tó máa fit ẹ, tó máa jẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀ pé yes, at least for now, àti ẹ̀rí nǹkan kan ẹyọ kan. Ẹ tiẹ̀ ṣe ẹyọ kan yìí, ẹ ṣe, ẹ release Ìgbòho, ẹ gbé wanted list kúrò lórí àníìdá ti bẹ̀yẹ títí. Tó bá jẹ́ mi mo wà níbi tẹ́ wà yẹn, kò ní gbà mí ní one week lẹ́yìn ìgbà tí n bá dórí yìí tí màá fi sọ pé ọmọ mi wá, ò free, máa ṣeré ẹ kiri. Ó wá fẹ́ jà fún lu ẹ, jà. Ẹ bá àwọn Fúlàní ló ń jà fún lu tiwọn yẹn. Wọ́n pààyàn lọ́sàn-án, wọ́n ń pààyàn lósì, wọ́n ń pààyàn lọ́tùn, wọ́n ń pààyàn lósì, wọ́n ń gbalẹ̀, wọ́n ń gbalé. Ẹ̀ ní kankan sọ. Mo rò pé eléyìí tèmi sọ yìí, bàbá, ó tó láti jẹ́ kẹ́ ẹ wà convinced. Tẹ́ ẹ bá dẹ̀ wá wà convinced after this, ó kù sọ́wọ́ yín. Ọ̀rọ̀ tí mo sọ yìí o, bàbá Tinubu, kó máa rókì lọ́kàn yín. Ẹ̀yin ọmọ Yorùbá, as usual, ẹ kú rọ̀jú, ẹ kú faradà. Ẹ bá mi fi message ránṣẹ́ sí President Bola Ahmed Tinubu. If tó bá dẹ̀ rí pé ẹ bá rí pé ẹ fẹ́, ẹ lè send ẹ sáwọn gómìnà, ṣùgbọ́n President Bola Ahmed Tinubu gangan gangan ni mo address matter ẹ sí. Ẹ ṣe. Àfikún lórí ọ̀rọ̀ tí mo sọ ní láàárín ìṣẹ́jú mélòó kan tí mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Professor Wọlé Ṣóyínká tó ń sọ, tèmi náà lè sọ èyí tí mo fi kún. Ó kù àwọn nǹkan kan tí mo fẹ́ pe àkíyèsí bàbá Tinubu sí, tí mi ráyè, mi rántí nígbà tí mo ń ṣe breakdown ọ̀rọ̀ yẹn. Ìyẹn ni pé apart from ₦20 billion tán ní kẹ́ ẹ san, which is now mandatory from gbogbo àwa ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ san, ẹ gbọ́dọ̀ sanwó yẹn, bàbá. A fi ṣakọ o, a dẹ̀ fi fẹ́gẹ̀. In addition to that, gbogbo account Ìgbòho, ẹ jọ̀ọ́, ìyẹn ni mo gbàgbé láti fi kún. Ẹ unfreeze ẹ, ẹ gbẹ́sẹ̀ kúrò lé ló, ẹ gbẹ́sẹ̀ kúrò. Òun ló lówó, òun ló l'account. Bàbá, báwo lèèyàn ṣe ń fìyà jẹ èèyàn lórí ẹ̀tọ́ ẹ̀? President Bola Ahmed Tinubu, báwo lẹ ṣe ń fìyà jẹ ọmọ Yorùbá lórí ẹ̀tọ́ ẹ̀, dẹ̀ fìyà jẹ àwọn Fúlàní? Tí Fúlàní bá wá sóko wa, wọ́n á jẹ oko run. Tẹ́ni tó lóko bá débẹ̀, wọ́n á ṣapá. Tó bá ráyè sá lọ, orí orí kò yọ. Bẹ́ẹ̀ dẹ̀ gbé wọn lọ sí post, bẹ́ẹ̀ bá gbé wọn lọ sí police station, wọ́n á fi yín sílẹ̀ síbẹ̀ ni. Àwọn Fúlàní, ẹni tó lọ report náà máa lock up. Then mo tún fẹ́ bẹ̀ yín, bàbá, there is a case of this man ní bóyá Benue ní bóyá Plateau, one Simon something, mi ìrántí orúkọ yẹn mọ́. Ó lọ sóko ẹ̀, oko tiẹ̀ ní onílẹ̀ bàbá ẹ̀, kì í ṣe nílẹ̀ Fúlàní o. Ó lọ sí oko, ó dẹ̀ débẹ̀, Fúlàní dẹ̀ attack ẹ̀ lóko ẹ̀, wọ́n dẹ̀ jọ jà. Instead of Fúlàní yẹn fẹ́ pa, ó wá overpower Fúlàní, ó dẹ̀ pa Fúlàní yẹn. Ẹ máa gbọ́ o, níwà láyé yín, bàbá Tinubu, gbogbo story yìí lẹ gbọ́ o. Man yẹn dẹ̀ pa Fúlàní yẹn in self defence. Wọ́n dẹ̀ arrest man tó pa Fúlàní. Mo sọ pé tó wá jẹ́ pé Fúlàní ló pa man yẹn, wọ́n ní arrest Fúlàní yẹn, but torí pé Fúlàní are sacred cows, wọ́n arrest man tó ní oko yẹn, wọ́n gbé lọ sí court. Kóòtù Nàìjíríà ní ká lọ yẹgi fún, wọ́n dájọ́ òkú fún. Wọ́n lọ appeal sí Supreme Court. Supreme Court, which is the last hope of the common man, now is the last hope of the Fulani, is no longer common man. Ẹ̀yin politician lẹni Supreme Court, ẹ̀yin lẹni gbogbo court Nàìjíríà, ẹ̀yin àti Fúlàní. Wọ́n dẹ̀ wo máa ní Supreme Court ní ká lọ hang ẹ̀, wọ́n bọ́ uphold the the judgment of the lower court. Ah, ibo la ti ń ṣerú eléyìí? Ẹ dẹ̀ fẹ́ kí Nàìjíríà tòrò, ẹ fẹ́ kí ìlú yìí ní progress, níbi tó lódodo ti ń jẹ̀yà, táwọn ẹni ibi ti ń yan káàkiri ìgboro, wọ́n dẹ̀ nìkan lọ pa máa yẹn. Ẹ ti gbàgbé pé máa ní ọ̀nà àtijẹ àtimú ẹ ní oko ẹ̀. Máa tẹ́ nìkan lọ pa ẹ̀, ó níyàwó, ó lọ́mọ o. Mo ṣọ́ọ̀pù ó ní parents o, ó tún lẹ́bí lọ́tùn lósì. Bóyá oko yẹn náà fi ni wọ́n fi ń jẹun, òun ni the main source of their livelihood. Ah, ojúmọ̀ gbà mí tì, ojúmọ̀ gbà mí tì fẹ́yìn gbogbo ẹ̀yin judges ilẹ̀ Nàìjíríà. Èrò tó ń lẹ̀. Ẹ wá ní ká lọ pa máa yẹn. Bàbá Tinubu, that's one of another thing tí mo fẹ́ pè àkíyèsí sí. Ẹ lọ release máa yẹn o. Ẹ lọ release ẹ o. Kò deserve sentence tán fún yẹn. Tẹ bá dẹ̀ release ẹ̀ tán, ẹ jọ fún pé Fúlàní lọ sóko ẹ̀ tán tó babẹ̀ jẹ́ tán, ẹ compensate ẹ̀. Please, this is your time. This is the only time you have to correct some anomalies tó ti ń lọ lẹ̀ tẹ́lẹ̀. Your government should do the right thing. Ẹ má máa dúró sáwọn tó ń ṣe ìbàjẹ́. Ẹ wo bẹ́ẹ̀ ṣe gbèsè yín ẹ̀yìn kí ló ń jẹ́ yìí? Wicked Wike. Ẹ kàn gbogbo ìbàjẹ́ tí Wike ń ṣe, ó dẹ̀ ń dùn mọ́ yín nínú. Ẹ dẹ̀ lọ sí Friday Jumat, ẹ lọ kírun. Ẹ jẹ́ expect pé k'Ọlọ́run wà so daft láti gbọ́ àdúrà yín. God is not a God of confusion. Ọlọ́run ọba Olódùmarè táwa mọ̀ yìí kò ń gbè lẹ́yìn àwọn ẹni ibi. Ó máa ń wò yín pé wàá tún bẹ́ẹ̀ ṣe. Bàbá Tinubu, this is your time. Correct what is wrong. Do the right thing before it is too late. Ẹ sanwó fún bọ̀bọ́ yẹn, kẹ́ dẹ̀ bẹ́ẹ̀, kẹ́ pacify ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Kò bá mi tán, kì í ṣe ọmọ Yorùbá o. Ṣùgbọ́n bí ìwà tèmi ṣe rí nìyẹn. I have compassion for you people who are not even my own people. Ká má wàá tí ì sọ pé ọmọ Yorùbá. Ah, President Bola Ahmed Tinubu, wake up please. Wake up. Àwọn aráabí tẹ̀ ń bá ṣe wọn ò fẹ́ràn yín. They don't like you. They are pretending. Wike ò fẹ́ràn ẹ, bàbá Tinubu. Ó ní plan tí ó ní fún ara ẹ̀. Wike is not a lover of people. He doesn't love people. Ibi tó ti máa bàjẹ́ kóun ti lè rí tiẹ̀ jẹ, ibẹ̀ ló ń dúró sí. Mo warn yín, bàbá Tinubu. Do not say I didn't tell you, even though I won't mention my name. Like I said, a word is enough for the wise. Ìwọ̀nba ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúwàbí. Tó bá dénú ẹ̀, àdòdìndì, ẹ gbẹ́sẹ̀ kúrò lórí Ìgbòho. Ẹ san owó ẹ̀ 20 billion. Ẹ release account ẹ̀, ẹ jẹ́ kó ní freedom. Ẹ san owó fún àwọn tí wọ́n kó lọ sí Àbújá. They are only 12. It doesn't, ₦12 billion is nothing. One one billion for each of them. It's peanut. Tẹ bá ṣírò ẹ̀ ní dọ́là. Ìbá àmọ́ yín gbogbo àwọn èèyàn yín ná billion billion. So what is billion to you, President Bola Ahmed Tinubu? 2 billion each to the family of ẹni àwọn tó ń pa. Ìgbò ẹ̀ àáfà àti àdògán. Ó jẹ́ four. Ṣé ìyẹn ti pọ̀ jù ni? Kán dẹ̀ release òkú wọn. Bàbá Akíntóyè náà, ẹ̀yin náà lẹ lé lọ sí gọ́ọ̀mẹ̀ntì yín ló lé wọn lọ sí Kútọ́nù. You must compensate him too. He deserve it. Wọ́n dúró àwọn ojúlówó ògidì ọmọ Yorùbá. Ẹ wo bí bàbá yẹn ṣe dúró fún ọmọ Yorùbá. Kò mí ẹsẹ̀, gbogbo ìhàlẹ̀, gbogbo èpè èébú tí wọ́n fi ránṣẹ́ sí bàbá Akíntóyè àti Ìgbòho, wọn ò dáhùn. Ẹ bá mọ̀ pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Bàbá Tinubu, if you don't heed this call, this word, you will leave that place one day. Ẹ̀yin náà wá padà sílẹ̀ Yorùbá. Àbí ẹ ṣì wà l'Ábùjá? You now come back. Ẹ wá máa fara yín gbé, ẹ máa sọ fún wa gbà yín pé ọmọ Yorùbá ni yín. This is the time you can prove to us. We want Yoruba nation. We want Yoruba nation. You can do it. Gorbachev The former president of USSR, ó pín USSR, ó gbà wọ́n pín wọn sí ṣé 12 ní àbí 15. He supervised that and wọn kò kú. Bóyá ó dẹ̀ tó wá kú báyìí o. Bàbá, you can do it. Ẹ pín ilẹ̀ Nàìjíríà sí mẹ́fà, kókà kó má bá tiẹ̀ lọ. Not region o, five nations, dependent, independent five nations àbí six jàre. Èyí tó ka èmi lára jù ní Yorùbá nation. Èyí tó kù báńsá ni o. Ẹ ṣé,